Aláròye máa wí o.
Aṣòfin ìpínlẹ̀ Katsina ló ṣáájú àwọn tó lọ́ọ́ bẹ àwọn afẹ̀míṣòfò nínú igbó. Ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tó ń ṣojú ẹkùn Bakori níjọba ìbílẹ̀ Bakori nípínlẹ̀ Katsina, Ọ̀nàrẹ́bù Abdulrahman Ahmed Kandarawa náà wà lára àwọn ikọ̀ àkànṣe kan tí wọ́n lọ́ọ́ bẹ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú nígbà gbogbo. Yàtọ̀ sí wípé wọ́n lọ́ọ́ bẹ̀ wọ́n pé kí wọ́n dáwọ́ pípa tí wọ́n ń pa àwọn ará ìlú náà dúró, wọ́n tún gba àwọn ará ìlú 55 táwọn agbésùnmọ̀mí náà jí gbé sílẹ̀ láhàámọ̀ wọn. Aláròye gbọ́ pé ọjọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá yìí ní Ọ̀nàrẹ́bù Kandarawa kó àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ náà kan lọ́ọ́ bẹ àwọn afẹ̀míṣòfò ọ̀hún nínú igbó tí wọ́n wà wípé kí wọ́n dáwọ́ pípa tí wọ́n ń pa àwọn ará ìlú náà dúró kí àlàáfíà lè jọba láàrin ìlú náà. Ìpàdé tí aṣòfin náà lọ́ọ́ ṣe pẹ̀lú àwọn èèyàn náà jẹ́ ìgbà kejì nítorí pé nígbà tí ìjọba ìpínlẹ̀ náà kò tẹ̀lé àṣẹ tí àwọn agbésùnmọ̀mí náà kọ́kọ́ pa fún wọn ló ṣe jẹ́ kí wọ́n wáá ṣòro bíi àgbọ̀n fáwọn ará ìlú náà láìpẹ́ yìí. Lásìkò tó ń báwọn afẹ̀míṣòfò náà dúnàádúrà ní Ọ̀nàrẹ́bù Kandarawa ti rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kí ogun ó mí, kí wọ́n fààyè gba kí àlàáfíà ó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jù lọ nípínlẹ̀ Katsina níbi tí òun ti wá. Aṣòfin náà ṣàlàyé báyìí pé kì í ṣe ohun tuntun pé kí ìjọba ìpínlẹ̀ kan tàbí ti orílẹ̀‐èdè kan bá àwọn agbésùnmọ̀mí jíròrò lórí ọ̀nà àbáyọ sáwọn òkè ìṣòro gbogbo tó ń kojú orílẹ̀‐èdè wọn. Irú nǹkan bẹ́ẹ̀ náà wáyé láàrin ìjọba orílẹ̀‐èdè Israel àti ti Palestine láìpẹ́ yìí. Ìpàdé pàtàkì tí a ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí náà máa so èso rere ni. À ń fẹ́ kí wọ́n dáwọ́ pípa tí wọ́n ń pa àwọn ará ìlú wa dúró la ṣe wáá bá wọn sọ̀rọ̀, wọ́n sì ti gbà sí wa lẹ́nu báyìí. Àwọn pàápàá làwọn kò fẹ́ máa pa àwọn ará ìlú wa mọ́, ohun táwa pàápàá ń fẹ́ nìyí. Àmọ́ ṣá o, olórí àwọn agbésùnmọ̀mí náà ti ní ó kù síjọba Àmọ́ ṣá o, olórí àwọn agbésùnmọ̀mí náà ti ní ó kù síjọba ìpínlẹ̀ náà lọ́wọ́ bóyá lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ sí àlàáfíà, nítorí pé ó ṣeé ṣe kí àwọn tún padà láti máa sọ̀rọ̀ bíi àgbọ̀n fáwọn ará ìlú náà, ìyẹn bí ìjọba ìpínlẹ̀ náà kò bá mú ìlérí wọn ṣẹ. Lára àwọn ohun tí àwọn agbésùnmọ̀mí náà ń fẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ náà ni pé kí wọ́n fààyè gba àwọn ọmọ ẹgbẹ́ àwọn gbogbo láti máa rìn káàkiri ìgbèríko ìlú náà láì jẹ́ wípé wọ́n fọwọ́ òfin mú wọn nígbà kọ̀ọ̀kan. Wọ́n ní bí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà bá yẹ àdéhùn tó wà láàrin àwọn méjèèjì yìí, àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ fáwọn ará ìlú náà padà ni. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.